Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day all over the world. We really appreciate. We thank you so much for subscribing to our channel. We are here again to shed more light about what is going on in Nigeria and particularly about the food crash in the north. We are going to treat different topic today, and I would like to bring something out for those people who do comment on our channel. We appreciate you guys. I came across something online on our comment channel, and I discovered that a lot of people are insulting each other. I believe that we should play mature because doing this is like we just want people to be avoiding each other. We are just trying to share our experience, and I believe that sharing your experience is good. I'm going to gain a lot of things from it. So please, I would like you guys to try to play mature about this. Thank you so much about that. And now, let us discuss about what is really going on in the north. A lot of people believe that this food crash affected north than we Yorubas. But màá fẹ́ kó yé everybody wípé à ń tanra wa ni. We are just deceiving ourselves. Just let us be realistic to ourselves. We are deceiving ourselves because mo rí a lot of pictures on social media posting, this is a tomato in Abeokuta. Wọ́n máa wá kó, máa wá pọ̀. Ìgbà wo la fẹ́ deceive ara wa dà? I just want us to understand this. We cannot continue deceiving ourselves. Ẹ jẹ́ ká think, ká ronú, ká mọ bí tá à ń lọ nílẹ̀ Yorùbá. We have to understand ourselves because nǹkan tí àwọn Haúsá tó rọra ṣe yẹn, ó jẹ́ kó kọ́ a lot of people lọ́gbọ́n. But instead of that, à ń try láti máa ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n máa believe pé àwa náà ní oúnjẹ tiwa. Meanwhile, mo lè boldly sọ pé you can a lè feed èèyàn 2 million for complete 20 years. Èèyàn Yorùbá pápápọ̀ látòrí Èkìtì tó yẹ pé àmọ̀ pé wọ́n máa ń dá oko, they can't feed them. It's not possible because nobody is really going into farm again. I'm not saying everybody should not try to be educated, be exposed. I understand that. But we need to understand that oúnjẹ ṣe pàtàkì. But now, nígbà tí àwọn Haúsá tí wọ́n stop tó ní pòkè wọn ò ní kóúnjẹ wọlé Yorùbá, tínú Yorùbá ń dùn pé ẹ block nǹkan yín, ẹ ṣe kíní kan kíní kan. Now, kíní yẹn affect àwọn north, inú wa wá ń dùn. But I want you to know that, ṣé rí, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ń ní eégún tó kọ́kọ́ jó ni ìran ló máa ń wò gbẹ̀yìn. Ṣé you understand? A lè sọ pé kíní yẹn affect àwọn north ń sìn. Tó bá yẹ pé wọ́n maintain strategy yẹn, Yorùbá máa jẹ ìyà. The reason tó ṣe affect wọ́n sì pé wọ́n ti ní a lot of excess nílẹ̀ already. So no matter how ó máa affect wọn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti harvest gbogbo nǹkan tó ní sílẹ̀. So now I want you people to understand something now, that tí Haúsá tó bá continue kí ní tó sọ yìí, ìyà máa jẹ Yorùbá o. So, and I'm urging everybody, especially our kings, gbogbo àwọn ọba yìí, please, we have to think deeply. Let us invest in farming. Let us invest in farming. This is going to go a long way. It's going to go a long way. Ṣe rí àwọn businessman tó yẹ pé nǹkan tẹ́lẹ̀, nǹkan táwọn ọba ní access sí ni, bó jẹ́ orúkọ báyìí làwọn ọba fi máa sọ pé, "Okay, I want to use this as an investment. I'm a king." Ọọ̀ni of Ifẹ̀ ẹ̀sìn ó l'access sí different lands ní Ọ̀ṣun State. So bó jẹ́ 1,000 acres of land or hectares of land ló máa get láti make sure pé, okay, nǹkan báyìí ni mo fẹ́ kó máa jáde láti Ilé Ifẹ̀. Ọ̀yọ́ State náà, ìyẹn Aláàfin Ọ̀yọ́, nǹkan báyìí ni mo fẹ́ kó máa jáde láti Ilé Ifẹ̀. Ẹ̀yin náà ti ní impact nìyẹn láti affect positively or negatively. Ẹ try láti understand nǹkan tí mo sọ yìí.
Àwọn kò yọ àwọn billionaire wálẹ̀, kò yọ àwọn millionaire wálẹ̀, torí nǹkan tí àwọn Haúsá ṣe yìí ń sìn, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Ó lè má ti affect wá sìn, but ẹ jẹ́ ká prepare lẹ̀, torí there will be a time that this thing is going to repeat himself again and it's going to continue for long. And if this thing continue for long, you will now discover that, oh, it's going to affect we Yorubas. Torí pé kò continue for long ló fà á ta fi rò pé àwa la jẹ lọ́sìn. Á jẹ́ lọ o. Gbogbo àwọn pictures tó ń post lórí social media, they are doing this, they are doing that, is a lie. This is propaganda, it's false information. They are just disseminating false information. Tomato Yorùbá yàtọ̀ sí tomato Haúsá completely. Ẹ máa rí yàtọ̀. Tí Yorùbá ó yàtọ̀ sí tàwùsá. So kí ló wá ló ń ṣe wá? So tí àwọn Haúsá bá ṣe orúkọ báyìí sí orúkọ táwọn Haúsá ṣe yìí sìn, tí a bá tètè take action, hey, by the time tó bá máa repeat ara ẹ̀, wọ́n ti kẹ́kọ̀ọ́ sìn, wọ́n ti kọ́gbọ́n sìn pé táwọn bá fẹ́ take action bẹ́ẹ̀ yẹn, àwọn ò ní take ẹ̀ bẹ́ẹ̀ yẹn. They have to plan it, torí wọ́n ipò affect àwọn. Now, tó bá fẹ́ retake orí action yẹn again láti block oúnjẹ nílẹ̀ Yorùbá, wọ́n á ti plan ara wọn pé ẹ wá, gbogbo ẹ̀yin farm, because wọ́n lá association, wọ́n máa ti plan ara wọn bẹ́ẹ̀ pé ok, ẹ̀yin tí ẹ jẹ́ àwọn farmers nílẹ̀ Haúsá, a fẹ́ block oúnjẹ, so ẹ má gbin nǹkan báyìí púpọ̀ báyìí, ẹ má gbélé púpọ̀ báyìí. So báyìí tàtà wọn máa ṣe yẹn, ó máa lè ká àwọn tó wà ní north yẹn nìkan. So tó máa stop ẹ̀, á affect yín, kò ní affect wọn mọ́. So I'm urging everybody to think about it, especially àwọn ọba. Mo tún repeat ẹ̀, iṣẹ́ rí investment fọba lélẹ́yìí ní ayé ìgbà yẹn, even though gan time Awólọ́wọ̀, gbogbo nǹkan tí Awólọ́wọ̀ tó fi build infrastructure ní north, ní Western Region, farming ni, agriculture ni. So what is now giving us problem? Kí ló affect wa? Kí ni problem wa? I want to try to challenge all our kings, gbogbo àwọn ọba tó wà lẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a ronú sí àwọn nǹkan tí a sọ lẹ̀ yìí. Ẹ gbé gbèsè. Tí irú Aláàfin Ọ̀yọ́ bá sọ pé òun nídìí 10,000 hectares of land in Ọ̀yọ́ State, ó máa rí now. So why can't you think of, okay, kí ni nǹkan tí ó máa ń jáde jù nílẹ̀ ní Ọ̀yọ́ State? Ok, ẹ jẹ́ ká fi bíi 2,000 ká fi gbíṣu, ẹ jẹ́ ká fi 2,000 ká fi gbé kí lórúkọ ẹ̀, everybody ó fi lògùn, ó máa dáṣẹ́ sílẹ̀, ó máa tún create job fáwọn èèyàn, job opportunity. So I just want us to know that tí kìíní bá repeat ara ẹ̀, it's going to affect us o, drastically, and á jẹ́ affect wa débi wípé a máa di ẹrú, a máa di ẹrú, because wọ́n ní tí oúnjẹ bá kúrò níṣẹ́, iṣẹ́ ti bùṣe. So we should think about this. Don't let us be bragging online that, oh, we won this, you yeah, win nǹkan kan. We are just bragging lásán lèmi kàkún, bragging lásán ni mo kàkún. So we have to think deeply about what just happened now. So I'm urging all our kings to please try to understand this. Ẹ jẹ́ ká go into farming. Ẹ encourage àwọn èèyàn kó lọ into farming, torí the next time tí irú kíní bá máa ṣẹlẹ̀, that's all. So doing this is going to go a long way so that everybody máa lè understand pé àwa náà lè dá dúró. Tá bá sọ pé a fẹ́ dá dúró, because àwọn nǹkan tí àyẹ̀ sọ pé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró, me, everybody ló ní opinion títí ẹ̀. I still believe in one Nigeria, you understand? But we can restructure. But I still believe in one Nigeria because doing this is a round table. But when we tó bá ti di round table yẹn, then everybody can now say his own opinion. I will say my own opinion and you say your own opinion. But before we start this, kí làwọn nǹkan tá ti put in places? Kò sí. Orú oúnjẹ yìí sìn, A ní láti lè feed ara wa as a nation. As a nation, a ní láti feed ara wa. Èèyàn mélòó la lè feed? And it is true. So all this idea, a ní láti bring idea yìí láti make sure pé àwọn nǹkan kan wà láti lè achieve. So ẹ lè ní another one. Let's just share it. You can drop your comments. Ẹ ṣe ẹ mọ̀ eléyìí sọ̀rọ̀ ẹ kí lè yín sọ. Ìwọ drop comment títí ẹ, share experience títí ẹ, share nǹkan tí wọn náà lè fi ní impact pókè nǹkan báyìí lèmi náà, nǹkan tèmi lè fi ní impact lèmi wá sọ yìí sìn. O lè ní idea tó ju tèmi lọ, but because of pé èmi bọ́ta, èmi sọ tèmi, ó lè mú ọ náà láti bọ́ta láti sọ tiẹ̀. So kò sọ́jà, kò síjà ń bẹ̀. That's why I said, don't let us be fighting or be insulting each other on social media. No, or in our comments. No, I don't like that. The best way is share your own opinion so that I can gain from you. Because bí ṣe wà yìí, gbogbo àwọn nǹkan lórí fídíò wa, máa ń lọ sí comment, máa ń lọ try láti read àwọn comment àwọn èèyàn láti gain more experience, because èèyàn ò gbọ́n tán. Nǹkan tí mo sọ yìí sìn, mo lè ó lè jẹ́ pé mi mo trigger kìíní yẹn tó fi lè drop comment yẹn láti kọ opinion títẹ, kó opinion yẹn jẹ́ wúlò fún mi, kó go a long way nínú life mi. But tó bá sọ pé, "Ah, nǹkan tó bọ́ yín sọ ò make sense," tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ tó ń bú mi, màá kàn get out kó lóyún bí comment yẹn ní mi nílé farabalẹ̀ láti ṣe kíni, láti gbọ́. But you bring me down. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń sọ pé ìwọ tó bá fẹ́ ṣe bí, ìwọ tó bá fẹ́ ṣe kíní kan bí ọ̀bọ, wàá fún lọ́gẹ̀dẹ̀, wàá ṣe, ìwọ náà ṣe bí ọ̀bọ ni, so that àwa mo fẹ́ kẹ́ni ẹ̀ ń listen sí ẹ, o ò ní ṣe gíragíra, wàá calm down. So that is it. So I want everybody to really understand us. So please, àwa Yorùbá, I need láti concentrate lórí farming. You understand? So ó wá depend lórí category tí wọ́n fẹ́ dúró lé lórí. Oh, èmi fẹ́ ṣe lè so that ìlú kọ̀ọ̀kan, kí ìlú kọ̀ọ̀kan mú oúnjẹ kọ̀ọ̀kan. Ok, Abẹ́òkúta, a fẹ́ stand lórí tomato. Ìjẹ̀bú, a fẹ́ stand lórí gàrí. Àwọn yẹn sì wọ́n ṣe gàrí dáadáa. Ẹ mọ̀ pé gàrí Ìjẹ̀bú popular, so it's a very, very popular food. So everybody máa ok, àwọn Ìjẹ̀bú wọ́n lè supply wa ní kí lorúkọ ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àmì wa everywhere náà ló ti ń ṣe gàrí. So we should please think about this thing, kí orúkọ báyìí tó repeat ara ẹ̀, kí ebi má bàa pa wá kú, ebi á pa yín, á pa èmi náà. So I'm begging everybody to understand me, not that to be abusing or to be dropping bad comment. No, share your own opinion. Tẹ́ ká jọ share opinion ara wa so that a máa lè gain. You gain from me, I gain from you. So there's no controversy about that. We are just trying to share some experience. So ìwọ share títẹ, kémi náà share tèmi. So ànígi jù báyìí lọ lórí ètò lénìí. Orúkọ mi ò yí padà, Ọmọbọ̀yé Yẹmí Lẹ́kùtì. Love you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.